A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi. Ẹ jọ̀ọ́, mo kàn sáré fẹ́ ṣàlàyé fún yín n tó ṣẹlẹ̀ ní ìlú Ìmẹ̀kọ ni in a nutshell, ká má kàn máa gbára wa lásìkò. Kí ló ṣẹlẹ̀ gan nílùú Ìmẹ̀kọ tá a lọ lánàá? Torí tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, oríṣiríṣi story la dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní gbọ́, oríṣiríṣi nǹkan, irọ́ lọ́tún, lọ́rọ́ lọ́sì. Ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, a gbọ́dọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, a gbọ́dọ̀ jẹ́ kẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. So ẹ jẹ́ ká sáré ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Number one, èmi rí nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Ìmẹ̀kọ lánàá bí ìgbà tó jẹ́ wípé Ọlọ́run fi ń pa òwe, Ọlọ́run fi ń pa òwe fún gbogbo àwa ọmọ Yorùbá Nation. Ọlọ́run fi ojú olubi hàn, òun lèmi rí o sí nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn. Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kí a ṣe prógrámù Ìmẹ̀kọ kí bàbá wa Chief Sunday Igboho kó lè mọ ohun tí àwọn náà tún wọ̀n àti àwọn ọmọ ẹ̀yìn wọn. Ẹ má jẹ́ kí n tàn yín, ìwọ̀nba ní ìjà tí à ń jà pẹ̀lú Fúlàní o. Mo fẹ́ kẹ́ lọ́mọ yẹn báyìí. Mi ò sọ pé kí gbogbo èèyàn mọ̀, ṣùgbọ́n ìwọ̀nba ẹ̀yin tí Ọlọ́run kọ mọ́ mi gẹ́gẹ́ bí follower mi, bá mi slow tọ̀dọ̀ yẹn so kò ní máa fẹ́ tì í. Ìwọ̀nba ẹ̀yin tẹ́ jẹ́ follower tí adìjọ́ ń sá eré ìlépa ìgbòkègbodò lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, Ọlọ́run kàn fẹ́ jẹ́ kí a tún kọ́gbọ́n ni o. Ọlọ́run tí kò fẹ́ jẹ́ kí a jẹ̀bi, òun ló ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá yẹn o. Then ìyẹn ṣe yẹn lẹ́lẹ́kìíní. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún lè rí sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, kí n tó sọ nǹkan tó ṣẹlẹ̀, Ewédọ́gbọ́n ti dé, wọ́n máa tó yọjú sí wa ń sìn. Mo ti ń gbóhùn wọn, Ewédọ́gbọ́n máa yọjú sí wa ń sìn, torí àwọn tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ máa lé ẹ̀ dànù kó bẹ́ẹ̀ you rubbish. Torí àwọn tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n á kàn máa dédé máa kàn máa jam talk, máa misbehave, máa dẹ́rù bà àwọn èèyàn. Ẹ má jẹ́ ká bẹ̀rù. But kí n tó sọ̀rọ̀ méjì tí mo fẹ́ sọ, Ewédọ́gbọ́n máa wọlé ńsìn, wọ́n máa ṣàlàyé tó ṣẹlẹ̀ fún yín, torí Ewédọ́gbọ́n gangan, ìṣojú wọn ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá ló fi ṣẹlẹ̀. Mánu ọlá tó ń sọ yìí, ó ṣojú brọ́dà wa Òmeyọ̀. Òmeyọ̀ wà ń bẹ̀, Ewédọ́gbọ́n wà ń bẹ̀. Òmeyọ̀ gan ló gbà lọ́wọ́ Ewédọ́gbọ́n nígbà tí Ewédọ́gbọ́n fẹ́ kọ́ lọ́gbọ́n níyẹn, ọ̀gá àwọn OPC tó ń pariwo yìí. Nígbà tí Ewédọ́gbọ́n fẹ́ kọ́ lọ́gbọ́n lánàá, ọ̀gá àwọn OPC tó ń pariwo yìí, Òmeyọ̀, ọpẹ́lọpẹ́ Òmeyọ̀, òun ló gbà lọ́wọ́ Canvas. Ìwọ tó bá dẹ̀ máa sọ nípa ọ̀rọ̀ yìí, make sure pé o wà ní rally yẹn lánàá. Má kàn máa lọ máa convince àwọn èèyàn, má lọ máa discourage àwọn èèyàn nípa program tó fẹ́ wáyé lọ́n the 26, torí kò sí báyìí fẹ́ ṣe program on the 26 yẹn ti dé tán, ó dẹ̀ máa ṣẹlẹ̀, torí Olúwa ló lóun fẹ́ fojú olubi hàn nílẹ̀ Yorùbá, òun dẹ̀ fẹ́ dá ogun dúró, àṣẹrú mọ́. Gbogbo ọ̀nà tóun bá dẹ̀ máa gbà lòun máa gbà. Ṣé ti rí post kan tó jáde lánàá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí àwọn èèyàn ń ṣe ìdìbò nílùú tó ti ní wọn gbọ́dọ̀ dípò àwọn òdìbò mọ́? Èkì wọ́n ń jù, wọ́n ń ṣíà, wọ́n ń làgò mọ́ wọ́n ń là bàtọ́ pé kò ran àwọn eégún léegun, eégún wọn tún ràn sí oníkàlùkù kásẹ̀ ńlẹ̀. So ògùn adúláwọ̀ tá à ń pariwo, ọ̀rọ̀ Yorùbá tá à ń sọ, ìṣẹ̀ṣe ni, but kò stop mi láti jẹ́ wòlíì, kò dẹ̀ stop ẹ láti jẹ́ àfà, but ìṣẹ̀ṣe ni. But ìwọ tí ìṣẹ̀ṣe lẹ́yìn bá ti sọnù, máa lọ ìlú òyìnbó lọ máa ṣerú wọn, kò sí problem. Àwọn tó wà nílùú òyìnbó gan, wọ́n ṣetán àti wálé láti wá mọ ìṣẹ̀ṣe ìdílé wọn níbi tọ́rọ̀ dé. Now, kí lóhun tó ṣẹlẹ̀ lánàá? Ẹ káàbọ̀, Ewédọ́gbọ́n ni wọ́n máa bá yín sọ̀rọ̀. Kó tó di pé Ewédọ́gbọ́n sọ̀rọ̀, mo fẹ́ sáré ṣàlàyé àwọn kankan. Ṣe rí, mo dẹ̀ fẹ́ kẹ́yìn tẹ́ tún jẹ́ ọmọ ogun náà, tẹ́jọ́ ọmọ ọdẹ, kẹ́kọ́gbọ́n o. Tó bá sín gbẹ́rẹ́ fún ẹ wípé ọjọ́ 7 ni kó lò kó tó súnmọ́bìnrin, kò bá jẹ́ ìyàwó ẹ, bó dẹ̀ jálé ẹni, ẹ̀yin lẹ mọ̀, jẹ́ kó pé ọjọ́ 7 o. Má lọ believe wípé nǹkan tó ti sín yẹn, orí ọ̀fẹ́ ti gbé. Tó bá ní kẹlòmíì dúró, kẹlòmíì mára dúró, kẹlòmíì síra ró, Fọ́sẹ̀ kan, tó bá ti ṣe ọjọ́ 3 àbíjọ́ 4, á lórí ọ̀fẹ́ tí orí ọ̀fẹ́ tí cover, á lọ release kìíní yẹn dànù. Ẹlòmíì tó bá sọ wípé kó jẹ àṣejẹ lẹ́ẹ̀mẹ́ta, tó bá jẹ méjì, á lóun á máa jẹ kẹta létà, á ní méjì yẹn á gbé. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́, ó ṣe tiẹ̀, ó pé bó dẹ̀ ṣe ṣe tó pé tó náà, ó yẹ kó máa renew ẹ̀ every month ni. Every month ló yẹ kó máa renew ẹ̀. Irọ́ ni, tó bá ti ṣe ẹ̀kan lọ́dún fún wa, ló ti wà lára wọn for life. Ṣé wọn kò ń jẹpo, ò ń jata, epo, ata?
Ewé gan rẹ̀ ó ń jábọ́.
Ṣé wọn pé ewé fúnra rẹ̀ gangan níbi tó dúró sí, ó máa ń rẹ̀, tó máa jábọ́ sílẹ̀. Ojoojúmọ́ ni àdúrà, bẹ́ẹ̀ náà lójoojúmọ́ ni ewé àtegbò. Ẹ má jẹ́ ká tanra wa jẹ níbi tó dé yìí o. Ìgbà tí mò ń bá Chief Sunday Igboho sọ̀rọ̀ lọ́wọ́, má jà sọ́lá tá bá pèrè akọni àfidà lálẹ́ gàràgà, kábíyèsí yín o, bàbá àgbàlagbà. Wọ́n ní ẹ bá mi sọ wòlíì mi, wòlíì mi, wọ́n yẹn máa ń pè mí, wọ́n ní wòlíì mi lẹ́yìn, ẹ̀yìn ń gbójú jáde, àwa ń rí gbogbo gbó tẹ̀ ń gbórí wọ̀. In fact, mo shock. Bàbá yẹn ní ẹ jẹ́ kó lọ múra o. Bàbá ní kí n máa sọ fún yín, gbogbo warrior, gbogbo ọmọdé Yorùbá, lọ́kùnrin lóbìnrin, ò bá jẹ́ ọlọ́pàá, ò bá jẹ́ politician, ò bá jẹ́ navy, ò bá jẹ́ mopo, ò bá jẹ́ army, anything, be who you are, tó o bá ti jẹ́ pé Yorùbá ló bá dúró, o ò fẹ́ gbàbọ̀dè fún Yorùbá, o fẹ́ jà fẹ́ tọ́ bàbá ẹ, wọ́n ní kẹ́ ẹ lọ múra gidi. Bàbá Ìgbòho gangan ló ní sọ ọ́ ṣe rí pé ìkan ló tún ṣẹlẹ̀ ní Mẹ̀kọ yìí pé mega rally yẹn máa wáyé o. Àwọn ará bíi àwọn bàbá Ìgbòho fúnra wọn gan ti mọ̀ wípé àwọn ará bíi yẹn náà ní plan, so a nídìí ká fi dẹ́rù bara wa àbí ká fi dẹ́rù bà wọn pé plan wọn tó fẹ́ ṣe, ojú ọwọ́ àwọn ló ń bọ́ sí o. But ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá, ẹ mi ò gbọ́ òṣẹlẹ̀ o, ẹ lọ múra anything anyhow. Ẹ má kógun jọ olóṣèlú, ẹ má kógun jọ ọlọ́pàá, ẹ má kógun jọ army, ẹ má kógun jàjọba, ẹ má kógun wọ police station. Ohun tó ń sọ ni wípé ẹ du orí ara yín, ẹ du orí ẹbí yín, torí ìdágìrì ẹni tí wọ́n gún lórí lànà yẹn kì í ṣe ẹnìkan, kì í ṣe ẹni méjì o. Èrò pọ̀ lórí ẹ̀ gidi o kó tó lè wọlé. Ọkùnrin ni bàbá yẹn, ó try o.
Wọ́n ṣe 50.
Wọ́n lé ní 50 o tí wọ́n bo máa ń tẹ̀ ń wò yẹn, wọ́n fẹ́ pa ni o. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó survive. Now, ẹlẹ́ẹ̀kejì tí mo tó tún dàbí ẹ̀ tí mo fẹ́ sọ fún wa, yàtọ̀ sí pé bóyá kí Àwọn OPC ni o.
Kò ṣaráàlú o, àwọn OPC. Àwọn OPC ni àjọ ní.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, à ń bọ̀ lọ́dọ̀ yín. Ẹ má at least ẹ sì lo 10 minutes tó kéré jù, ẹ sọ̀rọ̀ ká tó ṣe tán, bó ṣe lè nǹkan fẹ́ fàṣì tó. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ̀nba lógún Fúlàní o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ gbọ́ mi dáadáa. Ìwọ̀nba lógún Fúlàní o. Ogun Fúlàní kéré sí nǹkan tó wà nù ilẹ̀ Yorùbá yìí o. Ṣé ẹ lè gbàgbọ́ wípé àwọn tá a jọ ń ṣe ìṣọ̀kan Oòduà, inú mi tiẹ̀ kọ́kọ́ bàjẹ́ ńgbà tí mo gbọ́ pé àwọn OPC ló ṣiṣẹ́ yẹn. Mo ní ládùúrò ẹ̀bẹ̀ tí mò ń bẹ Ìbà Gani Adams, ládùúrò àdúrà tá à ń ṣe fún bàbá yìí, ṣó yẹ kó mọ wọn kan irú àwọn olórí burúkú ọmọ ọ̀sán lẹ́nu wo lélẹ̀? Mo ti fẹ́ máa bínú lọ ní kì í ṣe àwọn ọmọ Ìbà Gani o.
Fáṣeun ni.
Àwọn Fáṣeun ni o. Kí lẹ forúkọ máa yẹn? Ọlá àbí?
Ọlá lórúkọ ẹ̀.
Ọlá yẹn kì í ṣe.
Wọ́n lóun ní governor wọn ní 4PC ní Yewa bí Ogun State.
Ẹ̀ mò ń bọ̀rọ̀ bọ̀ sà. So ǹjẹ́ mọ̀ wípé ọmọ Yorùbá tóun náà gbé bánà sọ́fíìsì, tóun náà ní ìṣọ̀kan Oòduà, ah, gbogbo ẹ̀yin ọmọ àlè tẹ́ wà nínú ìran Yorùbá, tẹ́ ń dà wá rú, tẹ́ lọ ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, tẹ́ ń gbowó lọ́wọ́ àwọn Fúlàní, tẹ́ ń gbowó lọ́wọ́ àwọn òyìnbó, tẹ́ wá sọ pé iná Yorùbá ní tẹ́ jẹ́ ká máa sáàfù sí yín lọ́wọ́, tá a sọ pé àti rí yín àti rí èèyàn. Lágbára Ọlọ́run, tá láàárọ̀ bá jó da fún yín ọlọ́sùn nígbà tọ́lọ́sàn bá ní kó da fún yín lálẹ́ òní gbà, tálálẹ́ bá ní òun fẹ́ wo yín ṣe láàánú, olóru gànjọ́ àrùn yín lọ tẹbí tara ní pátákó ńlẹ̀ Yorùbá. Kò dẹ̀ ní pẹ́, kò ní jìnnà tó máa mú yín. Ọmọ Yorùbá ni máa ń yí o. Olóhùn ọlá, ohun tó ṣẹlẹ̀ gangan, àwa wà lẹ́yìn èrò pọ̀. Gbogbo ọmọdé ló jáde lánàá, wọ́n jáde tán ni. Ibi tí a ti máa mọ̀ nìyẹn pé Yorùbá kì í ṣọ̀dàlẹ̀, ààrẹ kì í ṣe jagunja, a kì í ṣe oníjàgídíjàgan, a kì í ṣolè. Gbogbo nǹkan tó lè fi jagun ló wà lọ́wọ́ wọn lánàá. Tó bá sọ pé ó ṣẹlẹ̀ lánàá, àwọn eléyìí ready. Síbẹ̀síbẹ̀ wọn ò kọjá máì wọn. Kí wá lóhun tó fà á tó fi di pé wọ́n wá ń ṣá àwọn èèyàn, ó wá di pé wọ́n wá ń gún àwọn èèyàn nígò? Ẹ̀yin bíi 100, ẹ wá mú ẹnìkan ṣo, ẹ wá fèsì ẹ̀. Ohun tó fà á, Ewédọ̀gbọ́n á ṣàlàyé fún yín sìn. Wọ́n ti dé. Mo dẹ̀ fẹ́ lè rọ gbogbo ẹ̀yin ọmọ Ìmẹ̀kọ, lágbára Ọlọ́run, à ń bọ̀.
À ń bọ̀ wá ṣèpàdé before that on the 26. Àmà ẹ̀yin tó, àwọn tó jẹ́ baálẹ̀, àwọn tó jẹ́ lọ́balọ́ba, àwọn tó jẹ́ joyè ìlú, à ń bọ̀. Ìwọ̀nba ní ká bú àwọn politician mọ́. Àwọn kan wà láàrin ara wa táwọn ò bá gbàbọ̀dè, torí owó tó fẹ́ lọ gbà, tó bá gbàbọ̀dè, wàhálà ò lè wọlé. Àwọn èèyàn wa gangan ló ń fogun jà wá. Ẹ wá jẹ́ ká kún fún àdúrà, torí pé ó máa ń rẹ ewé, ó máa ń rẹ egbò. Ó dáa ká jẹ ewé, ó jẹ́ ká jẹ egbò sára kára lè le. Ṣùgbọ́n ẹ gbọ́ o, ó máa ń dé àsìkò kan, àdúrà ló máa ń kóni yọ. Ṣé bíbẹ̀ lèmi àtẹwédọ́gbọ́n gbà kọjá? Wọ́n ń wò wá báyìí. Mo mọ̀ pé wọ́n máa rí fídíò yìí. Wọ́n ń wò wá, àárín wọn la gbà kọjá, tájọ́ ń wòra ní mo ń sún sọ fẹ́ dọ́gbọ́n pé máa wo àwọn pípù yìí. Wọ́n fẹ́ dán nǹkan wò tán ní kí n ṣáà máa wòran. Wọ́n tún padà cross wa náà, ṣùgbọ́n ṣe bí. So tábà ibẹ̀ ẹ̀kọ́ lèmi tiẹ̀ fẹ́ bọ̀rọ̀ lọ. Ibi ọ̀rọ̀ ni wípé tí a bá ń jẹ ewé, tá a bá ń jẹ egbò, tá a bá ń ṣoògùn, àwọn kan kì í pè lóògùn wọn láwọn ń ṣètò. Ẹ má jẹ́ ká fi àwẹ̀ àti àdúrà ṣeré. Message kan tiẹ̀ ti jáde báyìí wípé láti ọ̀la lọ, àdúrà ọjọ́ 7 again àti àwẹ̀. Àwọn kìíní yẹn lọ́jọ́ tó máa ń gbà yan o. Ṣùgbọ́n kó má dàbẹ́ ni pé a fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò. Ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ brọ́dà wa Ewédọ́gbọ́n. Àwọn náà ní Ìmẹ̀kọ, ọmọ ìlú Ìmẹ̀kọ ni wọ́n jẹ́. Àwọn ló fẹ́ gbà wá lálejò láìpẹ́ yìí. Àwọn náà ló gbà wá lálejò lánàá. Àdúrà kan ṣe tàdẹ̀ tó fẹ́ lọ ṣe sílẹ̀ Yorùbá, tá fẹ́ lọ ṣe ní Ìmẹ̀kọ yìí, tí kì í dẹ́ ṣe ìnáwó kékeré, tí ì ṣe wàhálà kékeré, kó tó di pé wọ́n tún wá bàjẹ́, tún wá rope wọ́n tún wá tọwọ́ bọ̀.
Wọn ò tó bẹ́ẹ̀.
Now ẹ jẹ́ ká gbọ́ kí ló ń tó ṣẹlẹ̀ sà lánàá yẹn. Kí lẹ́yìn lè sọ fáwọn ọmọ Yorùbá? Wọ́n fẹ́ gbọ́, wọ́n ní kí ló dé tó fi rí bẹ́ẹ̀ lánàá.
Gbogbo ọmọ Yorùbá ló máa gbọ́ pátápátá. Mo kí gbogbo ọmọ Odùduwà ní gúúsù, ní àríwá àti ní ìwọ̀ oòrùn.
Ewédọ́gbọ́n ní iṣẹ́ ti rójú ẹ̀, ẹ ti rí ẹ̀kẹ́, ẹ ti rí kun ẹ̀.
Orúkọ tèmi ni Nǹkan kan ṣe mí o.
Ojú ògé o, ọwọ́ ògé ẹ. Kò sí nǹkan tó ṣe Ewédọ́gbọ́n.
Àlàáfíà ni mo wà, wàláì tàláì, títóbi Elédùmarè ń gbọ́. Àlàáfíà ni mo wà. Àlàáfíà Ọlọ́run ò ní fi gbogbo wálẹ̀. Àlàáfíà Ọlọ́run kò ní fi wálẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yìí, ẹ̀yin ìyá mi àti bàbá mi. Ìrìn àjò tí a rìn lánàá lórí Yorùbá Nation tí a bá lọ, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtúndúpẹ́ àtẹ̀túndúpẹ́. Lágbára àwọn tó ní ayé, ọ̀dàlẹ̀ kò ní bá wa délẹ̀ lé.
Àṣẹ.
Ṣé ẹ rí ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Ọlá tó ní ṣáàmà àwọn OPC, kò sí ẹni nínú ẹni tó lè bẹ́ mi sọ̀rọ̀ pé ó kú bí tí mo fẹ́ gbà o. Ọmọ Mẹ́kọ́ ni mí, bàbá mi ní ààrẹ ìlú, ìlú Mẹ́kọ́ tó ní ààrẹ ìlú. Mi ò kí ń ṣọmọ àlè. Bí wọ́n ṣe bí òun náà sí ìlú Mẹ́kọ́ ló ṣe bí èmi náà sí ìlú Mẹ́kọ́. Tí ń bá wá ní torí pé bóyá ó jẹ́gbọ́n sí mi tí mò ń fún un lọ́wọ́, gbogbo ẹ̀dá tó yẹ bá ń bá ṣe kí ẹ máa fa ìjálẹ̀ ni o. Èmi fi àìjálẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí mò ń ṣe ni. Mi ò ń ṣọmọ àyè gbowó ìdílé tèmi, wọ́n mọ̀ lílù jagunjagun ni wá. Mi ò lè ṣọmọ àlè. Bàbá mi fojú hàn, kò ṣe Yorùbá Nation agboolé, kò dẹ̀ ṣe ẹgbẹ̀gbẹ́. Ó dẹ̀ tún lè mi ọmọ tòun kí tún máa nìṣó. Lóòótọ́, ìgbà tí a kò ní Ọbádà Owódé tí a dé Ọ̀yọ́, Ọlá OPC wá pàdé àwọn èèyàn wa tí a jọ ṣe rally, tí wọ́n gbé mọ́tò ambulance yẹn, ó dá wọn dúró. Ó ní kí wọ́n ráàdì ìbọn wọn, kó tọ́jú ìbọn wọn, kó ń gbóhùn fẹ́ ìbọn ta.
Ṣé ó yẹ kí wọ́n sọ fún, mo fẹ́ béèrè kankan sà.
Ok.
Ṣé ẹ̀ṣẹ̀ wà nínú ẹ̀ pé ọmọ ọdẹ, gẹ́gẹ́ bí ọmọ ọdẹ tó ń pa òkété, tó ń pẹmọ́, tó ń pa ẹni, tó ń pẹfọ̀n nínú igbó, ṣé ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀ tó bá gbébọn dání sà?
Olóṣèlú ló ń ṣiṣẹ́ fún, kò sí tó bẹ́ẹ̀ bá tiẹ̀. Ìgbà tí mo lè débẹ̀ tí mo ní nǹkan tó ń bá wọn sọ, mo sọ fún gbà tó wà lọ́dọ̀ ẹ̀ tó ń bá sọ, mo ní yára ìgbọ̀dọ̀ ẹ move.
Kí ló ń bá wọn sọ gangan?
Ó ní kí wọ́n háìdì ìbọn wọn, kó tọ́jú wọn.
Mo ń bọ̀ sà. A gbọ́ wípé àwọn kan tiẹ̀ ti ń padà kẹ́rì tó di pé ẹ̀yin jáde sí ọlá yẹn pé nǹkan kan ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan tẹ́ fi jáde sí tó dẹ́ káwọn kan máa padà ní rally yẹn lánàá?
Ọ̀nà méjì ló dá wọn dúró. Ọ̀nà àkọ́kọ́ ni mò ń sọ yìí. Ọ̀yọ́ kátó ní àbáwọ̀ mẹ́kọ̀ gọ́gọ́gọ́ ló kọ́kọ́ dá wọn dúró, wá dúró dè wọ́n. Ó ní ìbọn tó kó dání ti pọ̀ jù, kọ́ háìdì ìbọn wọn. Ìgbà tí mi ti ní nǹkan tó ń sọ, mo sọ fún gbà tó dúró tì pẹ̀lú àwọn òmíyọ̀ nǹkan kan tó wọ́n pọ̀ nbẹ, mo ní k'anybody move, ẹ má gbọ́ tiẹ̀, ẹ fòun lẹ̀. Olóṣèlú ni mi pẹ̀lú olóṣèlú o. Olóṣèlú wa pé òun fẹ́ mi lówó kó wá sọ lójú mi. Mi ń ṣọmọ àlè Yorùbá o. Tí n bá dalẹ̀ Yorùbá kílẹ̀ kó mú mi. Odò ọmọ ń sọ yìí, ẹni tí bá ní kó wọn wá pé òun ò ṣe Yorùbá Nation, kó padà sẹ́yìn pátápátá, ká mọ̀ kó padà.
Kí nǹkan kékeré kan má ti ṣẹlẹ̀ kẹ́ ti máa tutù kùtù, kẹ́ ti máa sọ̀rọ̀ kẹ́ ti máa sá kiri.
Irọ́ o. Ìgbà tí òun mọ̀ pé òun wá èmi, èmi làwọn ń wá, èmi àti wòlíì àpótí ẹ̀rí táwọn àwọn làwọn kọ́ débẹ̀ first person nígbà tí a dé lára bọ̀dà lẹ́yìn ìtajà tán. Ó tún wá padà ní junction ló tí wọ́n dá wọn dúró. Mo bá wọn lẹ́nu wàhálà yẹn, mo dẹ̀ tún lọ bá ẹ̀gbọ́n, kí ló dé, kí ni yóò ṣẹlẹ̀ làwọn èèmọ̀. Nígbà tí wọ́n ń pè wọ́n bá mi sọ̀rọ̀, mo wá pe àwọn boys mi pé kí ló dé ní wọ́n ní káwọn hide ìbọn. Mo ní imagine, Ṣé Yorùbá yẹn tá à ń ṣe, ṣé à ń yìnbọn fún yàn kiri ni?
Àyìnbọn fún yẹn.
Ọlọ́dẹ ló pẹ̀lú wa. Àìmọye àwọn tó jẹ́ pé àwọn bíi fso nǹkan kan tí gbájọ wà.
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́dẹ lọ́tún ló sì nínú wọn dùn mọ́ wa tọ́yọ̀ mọ́ wa.
Ṣé bínú anybody ń dùn ni? Ìwọ OPC Ó dẹ̀ lọ́mọ Yorùbá nìyẹn.
Ìwọ dẹ̀ ni ọmọ Yorùbá.
Kí ni títí láti sọ pé kọ́ háìdì ìbọn? Ta ló yìnbọn fún? Ta ló pa? Mo dẹ̀ ní nǹkan tó sọ ẹ̀ kọ́ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ sọ fún Ọlá pé n tó sọ yẹn kó má sọ bẹ́ẹ̀ mọ́.
Nǹkan tó sọ ẹ̀ káwọn bẹ́sì kò ní ṣò. Ẹ̀gbọ́n yóò wá gbọ́. Mo dẹ̀ ní òkè ó dà pé ìlú kì í nó ní ìlú kan kì í nó kíni kì í ní òfin.
Kó tóbi kápá òrò má ka.
Ìlú tó bá ti nófin ẹ ó ní ìbáwí ni o, ìbáwí ti wà ń bẹ̀ o.
Ẹ ṣe òsì.
Ìlú tó bá ti nófin lè ṣe kíni, kò sí ìbáwí. Bẹ́ẹ̀ ni, Yorùbá lèmi, Yorùbá lòun náà o. Ọmọ ìlú ni, ọmọ ìlú lèmi náà. Bàbá àti akọ́gùn ìlú ni bàbá àti tiẹ̀. Bàbá ò sí láyé mọ́ o, ó yẹ bàbá ẹ̀ ti lọ o. Bẹ́ẹ̀ ni mo sọ, bàbá àtẹ̀mí ààrẹ sì ló wà báyìí. Òun kọ́ wá sí pé mo fẹ́ gbà ọdún eégún èmi máa ṣe. Tó bá jẹ́ bàbá yàrá yìí àbá bí rẹ̀, ẹ jẹ́ kó jáde.
Ẹ má tiẹ̀ lérí mọ́ yẹn.
Èmi bàbá mò ń mọ nǹkan tí mo sọ. Wọ́n ṣe bí wọ́n ṣe bí mi sílùú.
Wọ́n tiẹ̀ fẹ́ kẹ́ Wọn tiẹ̀ fẹ́ kẹ́ lérí mọ́ yẹn.
Èmi sì fún lápọ́nlé.
Torí àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé wa, àwọn ọmọlúwàbí ló ń tẹ̀lé wa, so àwa kì í lérí. Ọlọ́run ló ṣàbá wa nígbà jọ gbàbẹ̀ kọjá lánàá.
Ẹ wo wọ́n tó ṣe lánàá tó tún wá kírọ́ọ̀sì wa mọ́lẹ̀.
Ohun táwọn èèyàn fẹ́ mọ̀ ni pé kí ló fà gangan tó fi wá di pé.
Ó ní kó háìdì ìbọn ni mo lè ní wọn lè háìdì ìbọn tó kó dání.
Ó ní pé káwọn ọmọdé tọ́jú ìbọn.
Kó tọ́jú ìbọn tó kó dání, Ẹ kẹ́bẹ̀rẹ̀ má gbé ìbọn dání.
Pé k'anybody má gbé ìbọn lọ sí rally.
Yes.
Àwọn ọmọdé dẹ̀ sọ pé iṣẹ́ tàwọn làwọn ń defend.
Bẹ́ẹ̀ ni, kò lè sí pẹ̀lú wa.
So ìgbà tó wá lọ, Gbogbo wọn ti lọ, wọn ti lé lára, wọn ti padà bọ̀ nílé.
Ó wá búlọ̀kù mọ́lẹ̀ lójú ọ̀nà. Ó wá ẹ.
Àwọn kan ti padà gba ìlara gan lọ síbi tó ti wá.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ̀nba àwọn díẹ̀ tó wá ń padà bọ̀.
Tó wá kù Àwọn ọlọ́kadà tó méjì tó ṣáájú, àwọn làwọn tó ṣe léṣe. Báwa ṣe kúrò lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Àwa ṣáájú àwọn yẹn, àwọn náà tún gbé àwọn ọ̀rìn papọ̀ ló fà á nìkan fi ṣẹlẹ̀.
Àìrìnpọ̀ ṣe ti ń gbọ́ báyìí, àìrìnpọ̀ ọmọ ìjò.
Ṣẹ́gẹ́ ti sìn. Èmi àti Adọ́dá ìmọ̀ sọ fún pé nínú ìlú mi ni kò sí abala kó ọ̀rẹ́ náà tó máa dá mi dúró. Wọn bí wọn tó bẹ́ẹ̀ inú ìlú tó bí tó bí ogun wa sí. Ìgbà tí ogun Fúlàní, ogun kọ́sọ̀mù ṣẹlẹ̀ nílùú Mẹ̀kọ́, ibo ni Ọlá wà? Kó jáde kó wá sọ. Ìgbà tí ogun kọ́sọ̀mù ṣẹlẹ̀ nílùú Mẹ̀kọ́, ibo ló wà? Kọ́ pé kó wá sọ. Ìgbà tí ìjà secretariat ṣẹlẹ̀ pọ́n fẹ́ kó secretariat kó nílùú Mẹ̀kọ́, local government fẹ́ kó nílùú Mẹ̀kọ́, ibo ni Ọlá wà? Kó wá sọ. Ìgbà tí Jẹ̀mílì Àfọ̀n kúbọ̀ wọn ìlú tó wọ́n yìnbọn pa níbọ̀dì ibùjẹ, ibo ni Ọlá wà?
Jẹ̀lílì Àfọ̀n.
Jẹ̀mílì Láfọ̀n, ibo ọlọ́kùnrin ọkùnrin fáwọn nílùú o. Èmi ò ṣọmọ àlè.
Ó kó ìbọn wọ̀lú Mẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ local government, kò fẹ́ gba local government.
Tó ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin dẹ̀ Ọlọ́run dẹ̀
Àwa lé àdẹ̀gbà mọ́tò tó ń lò.
Ọlá yẹn ò sí bẹ́ẹ̀ ń gbà yẹn.
Òun kẹ̀.
Bí iṣẹ́ àmà.
Ibo lòun wà? Kò tí wọ̀lú Mẹ̀kọ́.
Lẹ́yìn tó sọ pé òun lóyún ọ̀gá àwọn OPC pé ká má ṣe rally Yorùbá Nation, pé ká má ṣe rally Yorùbá
Fáwọn tiẹ̀, fáwọn tiẹ̀. Fáwọn tiẹ̀ tó bá ní bàbá àtijọ́ ló bá bìrè ọ̀nà 26 kò jáde.
Ẹ bá àti ẹ̀ ní lérí mọ́.
Èmi àwọn ẹbí ọmọ àlè kọ́ lèmi o, ọmọ mẹ́kọ́ lèmi, mi ò sá.
jẹ́ bó ṣe Afẹ́kẹ́ fa àwọn èèyàn lọ́kàn balẹ̀.
Ẹ fọkàn yín balẹ̀, àìnípọ̀ ló fa gbogbo eléyìí. Ìgbà tí àwọn ọmọ Yorùbá nìṣẹ́ débẹ̀ tí wọ́n súnmọ́ wọn, ṣé wọ́n dúró ni? Wọ́n kó bá lè nídìí wọn yẹn kan dúró. Wọ́n ní wọ́n máa ká àbámi àti àwọn tọ́jà àjọ wà ń bẹ̀, àwọn ọmọ ìdíròkò tájọ sun lé ní àbámi, wọn máa ká àmọ́lé. Aago 12 òru la sùn. A sùn ilẹ̀ mọ́kẹ́dẹ́ láàárọ̀ ìmẹ̀ àtúwà ní mẹ́kọ̀ọ́ ní àárọ̀ èní yìí. Àìsàn mẹ́kúta báyìí ni.
Ẹ ṣe.
Kì í ṣe òun o.
Kò jẹ́ bó ṣe jẹ́, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin ọmọlúwàbí adúláwọ̀. So kò sẹ́ni tó máa ṣe tí ò ní dùn, because nígbà tí èèyàn bá lóun wà nílé òun, káwọn ọ̀rẹ́ òun wá, ohun tá à ń ṣe káàkiri gbogbo ìlú onílùú tó ń yẹ Yorùbá, kẹ wá ṣe nílùú ti bàbá tèmi náà, kí a lè tí Ọlọ́run bá fún wa ní kinní ìtàn tó bá dùn, tó bá tùbà, tó bá tùṣe, kí ẹ̀tọ́ tó yẹ kó lọ sí gbogbo ilẹ̀ Yorùbá kó lè wá sílùú bàbá tèmi náà, gẹ́gẹ́ bí ọmọkùnrin tí Ewédọ́gbọ́n dẹ̀ ní kí ká máa bọ̀, tí gbogbo Ìmẹ̀kọ́ dẹ̀ ní ká máa bọ̀, àwọn àgbààgbà nílùú Ìmẹ̀kọ́ dẹ̀ ní ká máa bọ̀. A dẹ̀ dé Mẹ̀kọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. A lọ ta, a lọ ta, a lọ tẹran o, a ò lọ taṣọ o. Ohun tá a lọ ṣe ń bẹ̀, ìrìn àjò Yorùbá, bílẹ̀ Yorùbá ṣe máa tùbà, bó ṣe máa túṣẹ́, òun la lọ ṣe ń bẹ̀ o. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu gidi gan, 3413, 3413 3845. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu gbogbo wa, ìgbà tá a dọ̀hùn, ẹni tó sọ pé òun náà ọmọ Yorùbá, ẹ̀yin tẹ̀ ń tẹ love, tẹ̀ ń tẹ like yẹn, ẹ̀ ní jábọ́, ẹ̀ ní jáwálẹ̀. Lady Evangelist Dabira, ẹ̀rí Dabira, akọrin ògo adúláwọ̀, àwọn èèyàn tí ń like record yín gidi o. Ohun yín ti ń dùn létí aráyé, kò ní kan o. Ẹ ṣe tẹ̀ ń like wa. Now.
Bí mo ṣe ń bọ̀rọ̀ bọ̀, ẹ jọ, ẹnìkan pè wọlé. Hello, ẹ kú ọ̀lẹ́sà, orí online ni mo wà. Ṣé ẹ fẹ́ kí n gbé sí speaker ni àbí kò need? Ok, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lálẹ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nìkan bíi 9 lálẹ́. Ẹ pè mí nìkan bíi 9 lálẹ́. Ẹ ṣé sà. So gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, ó wá pààyàn lẹ́kún. Àwọn Fúlàní ń lọ lẹ́gbẹ̀ẹ́ báyìí ni pẹ̀lú màálù wọn, wọ́n ń yà fún wa báyìí ni. Ẹ ó wá jẹ́ ọmọ Yorùbá ló wá kọ̀yà fáwọn Fúlàní against ọmọ Yorùbá. Ẹ rí pé ó yẹ ká múra gan.
Olóṣèlú níṣẹ́ fún.
Ẹ sà, àìdàpọ̀ jẹ́ olóṣèlú, àìdàpọ̀ jẹ́ kò ṣe olóṣèlú.
Ọmọ àlè ní.
Ẹ máa padà yanjú ẹ náà níṣẹ́ wọn pé ìmọ̀ ẹ̀kọ́ jẹ́lẹ̀ Ifẹ̀ lèmi o.
Ifẹ̀ lèmi náà.
Ifẹ̀ ní gbogbo Yorùbá tiẹ̀ ti wá.
Ìmọ̀ ẹ̀kọ́ gbogbo ìlú ẹ̀kọ́ bó ṣe tó, Ifẹ̀ àti Ọ̀yọ́ ni wá.
So mi ò ní fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tó jẹ́ pé tẹ́ bá tún padà ríra, ọ̀rọ̀ ní ṣe parí àwọn
A ṣe àparí ni o, torí kò bàbá ẹ̀kọ́ ìran àbá ìrà papọ̀.
Àwọn èèyàn tiẹ̀ ti ń sọ ń bì sí pé kí Ewédọ́gbọ́n kọ́ ṣe sùúrù. So bó ṣe jẹ́ náà nìyẹn o. So Ọlọ́run ò fún wa lórúkọ burúkú, àdẹ̀ ní gborúkọ burúkú. Ṣé tí wàá rí sí pé àwọn tó lọ ká Chief Sunday Igboho mọ́lé, Yorùbá ló pọ̀ jù, kì í ṣe Fúlàní. Eléyìí jẹ́ kó yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ bámúbámú ni mo yó, mi ò mọ̀ bóyá ebi ń pọ̀ ọmọ ẹnìkan kan, àìmọ̀rí ò bá kú, òun ló pọ̀ jù nílẹ̀ Yorùbá wa yìí. Ìbá má ṣe bẹ́ẹ̀, kó tiẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó rán máa yìí níṣẹ́, òun ló rán ara ẹ̀, ẹ̀rí pó burú. Kó tiẹ̀ wá jẹ́ pé wọ́n rán níṣẹ́ ni tí Yorùbá tó dẹ̀ jẹ́, ẹ̀rí pó burú díẹ̀. Ọlọ́run ló ṣọ́ gbogbo àwọn màmá oní màmá, orúkọ màmá máa ń sápá mi lórí, màmá Jagun. Ọlọ́run ló ṣọ́ màmá yẹn kó mẹ́yẹn lánàá. Só yẹ kó jẹ́ Yorùbá ló máa léra wa síra wa? Ọ̀tọ̀lá jagun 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 lórí ọ̀rọ̀ bàbá wa Ìbà Gani Adams pé ẹ má kọ ẹ̀yin àtàwọn ẹ̀yin ọmọ wọn àtàwọn ọmọ Chief Sunday Igboho síra. Ìbà Gani Adams is a warrior, Chief Sunday Igboho is a warrior, they are warlords for Yorùbá land. Why táwọn ọmọ wọn ṣe máa dojú kọra wọn? Ẹ tún wò báyìí sìn yìí o.
Àwọn Fáṣẹ̀hùn lòun.
Ẹ òun náà ni mò ń sọ yìí.
Fáṣẹ̀hùn lòun kò
Ẹ tún wò báyìí sìn, àwọn Fáṣẹ̀hùn tèmi mọ̀ kì í ṣe onírúurú burúkú.
Fáṣẹ̀hùn lélẹ́yìí, olórí burúkú lélẹ́yìí.
Èmi mọ̀ àwọn ọmọ Fáṣẹ̀hùn dáadáa, tájọ́ ń jẹ, tájọ́ ń mu lẹ́kọ̀ọ́, gbogbo àwọn ànágó pumping, gbogbo àwọn ọmọ tuntun bẹ́ẹ̀ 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 lọ, àwọn sọkú síákà, gbogbo wọn lèmi bá ṣẹ̀yìn rere ilẹ̀ Yorùbá mi dọ́dọ̀ wọn dáa ni wọn tájọ́ jẹ tájọ́ mu tí ò sí wàhálà, tó jọmọlúwàbí ní wọ́n dọ̀la. So ohun tó ṣẹlẹ̀ nílùú Mẹ̀kọ nìyẹn o. Ǹgbà tá à ń jáde lọ fún rálì, ọmọ tó pe rẹ̀ lọ́mọ ọkọ ilẹ̀ Yorùbá tó lóun ìṣọ̀kan, lóun ni gọ́vnà OPC nílùú Mẹ̀kọ, wọ́n pè ní Ogun State.
ó Bẹ́ẹ̀ni.
Tó bá gbámú bọ̀tí yẹn kọ́ láti ẹ̀ ń sọ báyìí. Ó jáde sí wa, ó ní pé àwọn ọmọdé tó wà pẹ̀lú wa kí wọ́n kó bọ́n tó kó gbé bọ́n yẹn, kó tọ́jú ìbọn wọn. Àwọn ọmọdé wa sọ fún pé a lè tọ́jú ìbọn, ọmọdé ni wá, ọlọ́dẹ ni wá, à ń pè ní, à ń pẹ́ fún, à ń péjọ, à ń pọ̀yà, à ń pòkété, à ń pẹ́ mọ́, à ń pẹ́ oró pẹ̀lú bọn. A pààyàn, orúkọ wa ò bàjẹ́ rí. Iṣẹ́ rójú wa níta pé wọ́n ń lé wa kiri àbọ̀ wọ́n fi wá sí wanted rí ni, àbẹ́ gbọ́ pé jàgídíjàgan ni wá. Ohun tá à ń sọ ni wípé à ń jáde o gẹ́gẹ́ bí ọmọdé o pẹ̀lú àwọn ọmọ Yorùbá nation o, we are one o, afẹ́kà àlàáfíà jọba o. Àwọn tó ń dẹ́rùbà àwọn èèyàn wa, àwa náà fẹ́ dẹ́rùbà wọn, kò ju bẹ́ẹ̀ lọ. A dẹ̀ bá anybody jà, a lépa ẹnikẹ́ni.
Ọ̀nà méjì lọ́wọ́ ọlọ́pàá mọ́lẹ̀ o, ẹ jẹ́ kó mọ ọ̀nà méjì lọ́wọ́.
Ẹ̀kíní, ó ṣe bẹ́ẹ̀, wọ́n bá sọ ó lọ. Ẹlẹ́ẹ̀kejì, òun ló yẹ kí ewé dọ́gbọ́n fèsì ẹ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ń ṣàṣejù. Òótọ́, èèyàn máa ń jẹ́gbàlagbà, èèyàn máa ń jẹ̀gbọ́n, ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké mi wà tẹ́ máa fojú di, tó yẹ pé ẹ̀mí arúgbó, ẹ̀mí àgbàlagbà tó jù yàn lọ ló wà nù wọn, téèyàn ò gbọ́dọ̀ tẹ̀ lójú anyhow.
Ó mọ̀ mí.
Ní ó jẹ́ kí Ògùn Adúláwọ̀ ń sọ̀rọ̀ owó track record tó ti ẹ̀ send sí ẹ̀rí dábìrà, ẹ máa kí wọn lé ní o. Ewé dọ́gbọ́n, mo sọ fún yín pé 10,000 ọjọ́ sí. So ẹ̀yin náà ẹ dàpẹ́ tí ẹ̀yin ti kí wọn. So ẹ̀rí dábìrà ló kù. Yínká Ògúndélé, wọ́n ní ìsì devil. Adélakùn Táíwò, wọ́n ní may Olódùmarè continue to protect you and guide you all, amen, and you too. Èmi ni Ìmọ́lẹ̀ Ògùn Adúláwọ̀, wọ́n ní what I will say, we should be calmed for the sake of freedom. I can't just imagine if our people were to retaliate. Ah, wọ́n ní find it funny. So ìyẹn làwọn òde wà fún retaliation. Àlàáfíà ilẹ̀ Yorùbá làwọn wá kàkàkiri. Ẹ jẹ́ n wo bóyá mo lè gbé Ògùn Adúláwọ̀, bóyá mo lè gbé yín wọlé sà. Tẹ bá ní ọ̀rọ̀ tẹ lè sọ, Láàrin ìṣẹ́jú 1 sí 2 ká tó máa lọ. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi.
Nǹkan kan ṣe mí o, wọ́n gbé nǹkan kan ṣe mí.
Kò sí nǹkan tó ṣe Ewédọ́gbọ́n o.
Nǹkan kan ṣe mí o.
A lọ láyọ̀, a bọ̀ láyọ̀ o.
Gbogbo àtàjọ láti àti Mọ̀wé àti Owódé Dìrókò.
Gbogbo àwọn tájọ lọ.
Abọ̀láyọ̀ ni o.
So àwọn tó wà nínú ìlú lọ́hùn ni wọ́n fi nǹkan ṣera wọn, wọn ò dẹ̀ rìn papọ̀ pẹ̀lú wa. So àwa náà dẹ̀ ti sọ pé ìwọ̀nba nǹkan tá a bá lè ṣe láti àwọn tó wà lọ́sípítù láti lọ bẹ̀ wọ́n wò.
Ọmọ adébẹ̀.
So a máa lọ, a dẹ̀ máa ṣèpàdé pẹ̀lú àwọn àgbààgbà ìlú, àwọn àgbààgbà ìlú àti àwọn lọ́balọ́ba.
Àwọn ìjòyè
Toró sì kù ìrìn àjò wa before mega rally, ó sì kù ẹ̀kan nílùú Mẹ̀kọ́ tí Olúwa bá fẹ́. Ẹ jẹ́ kí n gbé bàbá Ògo Ìmọ̀ Ògo Adúláwọ̀ wọlé. Wọ́n ti wọlé.
Ẹ kúrọ̀lẹ́.
My brother, ẹ kú ọ̀lẹ́ sà.
Ẹ kú iṣẹ́ náà o.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ǹjẹ́ lọ́rọ̀ tẹ fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ, àbí brother wa lẹ fẹ́ bá sọ̀rọ̀, Ewédọ́gbọ́n?
Ẹ generally náà, gbogbo wa náà ni, torí mo ti fi message yín lórí WhatsApp, ó dà pé ẹ tí ì gbọ́.
Ah, mi ò sí ra ìṣe WhatsApp. Mi ò gbọ́dọ̀ má jáde léni nítorí call pọ̀ ni mo ṣe jáde. Ó yẹ kí n sùn throughout èní ni, kò yẹ kí n gbé kọ̀ rárá.
Mo kí ọba Ewédọ́gbọ́n àti gbogbo àwọn ẹmẹ̀wà yín lọ́stẹ̀dì.
Bàbá mi, mo kí yín o. Bàbá mi, èmi náà kí yín. Lágbára Ọlọ́run, ẹ lè jábọ́.
Àmín, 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 àmín. Ẹ kú iṣẹ́ náà.
Àwọn Elédùmarè kò ní fi í lẹ̀.
Ẹ kú, àmín, àmín. Ẹ kú fọmọ ènìyàn ṣe, ẹ kú fọmọ ènìyàn ṣe. Ṣe rí ibi tí ó dé báyìí ń sìn láti ìsìn, èmi ò kí ń ṣe wòlíì bọ̀, láti ìsìn lọ, láti bí ìparí oṣù yìí lọ bẹ́ẹ̀, kọ́lọ̀ kó ṣàánú wa, kó fi ṣẹ̀ṣọ́ wa, àfi ká múra dáadáa. Ogun ilé, ogun ilé òun ni fọ́ọ̀sì la gbọ́dọ̀ kọ́kọ́ ṣẹ̀. Ogun ìta díẹ̀ lógun ìta o. Mo máa ń gbọ́ tí n bá wà ní Mo máa ń wà tí bá wà ní Zoom pẹ̀lú àwọn àgbàlagbà kan tí wọ́n ní làákàyè, tí wọ́n jọ́mọ̀wé, tí wọ́n tún wá jẹ́ àwọn oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, láwọn bàbá àgbàlagbà.
Díẹ̀ ní tógun ta.
Mo máa ń gbọ́ ọ̀rọ̀ wọn kan, wọ́n máa ń sọ pé ìran tí Ọlọ́run dá wa, ìyẹn àwa káàrọ̀ òjìrè, torí wọ́n jẹ́ kó yé wa nínú ìwádìí pé kò sí ohun tó ń jẹ́ Yorùbá, ihun tí ò bá ti sí nínú Ifá, níbo la ti rí?
Èwo lẹ́yìn tún sọ yìí, brother? Kò sí ohun tó ń jẹ́ Yorùbá àbí kílẹ̀?
Kò sí ohun tó ń jẹ́ Yorùbá, gẹ́gẹ́ bó pé àwọn èèyàn ni wọ́n ń wá ohun tó máa fi àtàṣe mọ́ kí n tó máa jọra wọn mọ́ Kùránì àti Báíbù, pé gbogbo ara mọ̀ pé ìran mẹ́ta ló wà. Ń dáhùn àgbàlagbà sọ ni pé ìran mẹ́ta ló wà ní gbogbo àgbáyé. Tá bá ní ká summarize ẹ̀, ìran mẹ́ta ni wá. Ìran àkọ́kọ́, àwọn ní ilẹ̀ Israel tó jẹ́ kínní. Ìran kejì, àwọn ní Lárúbáwá generally, gbogbo Lárúbáwá. Ìran kẹta ní ohun tó ń jẹ́ ilẹ̀ káàrọ̀ òjìrè. So àkọ́kọ́ ọbẹ̀, Kùránì lójúwe bí ohun tí Lárúbáwá jẹ́, Báíbù lójúwe ohun tí Israel jẹ́. Ta ló júwe àwa? Ifá nìkan ló júwe wa.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó flag Ògo Adúláwọ̀. Wọn ò fẹ́ kó deliver message. Wọ́n ti fẹ́ flag wọn, ó ti ń há o.
Ifá nìkan ló júwe wa.
Wọ́n ti fẹ́ flag wọn o, wọn ò fẹ́ kí bàbá yìí sọ̀rọ̀ o.
Ifá nìkan ló júwe wa. Ifá tó wá júwe wa yẹn, ǹjẹ́ àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé tá à ń ṣe ń sìn tí ò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú Ifá? Níbo ni Yorùbá ti jáde wá? Kò sí ohun tó ń jẹ́ Yorùbá. Ìyẹn ti ẹ̀kọ́ lè ní ọ̀rọ̀ yẹn kọ́ lè ní. Ohun tí mo fẹ́ mú alábàá ni pé iṣẹ́ ìdíṣẹ́ gbogbo wa, àsìkò tá à ń lọ tá à ń wọ̀ lọ yìí, àsìkò tó le púpọ̀ ní àdẹ́rù bẹ́ẹ̀ nìkankan o, but ẹ jẹ́ ká mọ̀ pé freedom, òmìnira, òmìnira ò kí ń ṣe ohun tí èèyàn máa ń gbà nírọ̀rùn.
Wọ́n ti fẹ́ flag bàbá.
Àsìkò tá à ń lọ yìí, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Hello, ṣé ń gbọ́ mi?